Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwò.
Bàbá sí Báyọ̀ Adébánjọ àti pàdé rí gbogbo ọ̀rọ̀ lọ́dà Àwùjalẹ̀. Mo fà yín lẹ́sẹ̀ ńjọ́ náà. Mo ní ẹ̀yin jẹ́ kan Samuel Dokotri, mo pè é mẹ́fà tẹ lọ sí Winneba tálá tí Awólọ́wọ̀ ẹ tiẹ̀ lọ kọ́ bí ẹ ṣe sọmọ ogun abẹ́ ta ló tún náà sí ebi kan nu iná ni mo forúkọ bọ̀dá sí ọmọ Ìjẹ̀bú ni o. Lóní Awólọ́wọ̀ tí kò bá wọ̀lú ó wà nínú ilé ẹ̀tẹ́ ẹgbẹ́ kànga. Ìwọ ló lọ sọ fún Awólọ́wọ̀ pé ẹ̀ ń ta kó sínú rẹ ti fi ya jẹ́ àpò. Nígbà tí kọ́líìsì wá tó fẹ́ yọ ẹlẹ́ Awólọ́wọ̀ wọn bá kànga. Ẹni tó sọ bò ló fi kú. Ìwọ̀n abala lè sọ̀rọ̀ fẹ́yìn ọmọ Yorùbá mọ́ níta bá ti sọ náà lẹ́sìn lọ́sìn pé tálàfin ló fẹ́ ṣe. Ẹ dákun mi ì sọ pé kíní o, ṣùgbọ́n ẹ fi wálẹ̀ dẹ̀dẹ̀ ń dẹ̀ ikú dẹ̀ ta ní òjòrè àwọn. Bá a pẹ́ bá a fẹ́ á bá a fẹ́ bá a fẹ́ á. Ṣùgbọ́n a ní àǹfààní láti túlẹ̀ wa ṣe. A sì wọ́n pọ̀ pẹ̀lú Buhari náà. Ebe yẹn ní a bá sọ̀rọ̀. Bàbá bá sọ̀rọ̀ ní bá sì bá sọ. Afẹ́fẹ́ ti fẹ́ o. Àrífọ̀ ẹ̀jẹ̀. Ṣùgbọ́n pẹ́ yá ó lọ kí ló fi orúkọ lẹ̀. Bí ẹ ti ń gbá bàbá gbá ní bá sọ̀rọ̀. Bí ẹ ti ń gbá nígbà tí Ọbásanjọ́ à ń bẹ̀ tó ti gbé kò ṣe kinní yìí fún wa. Ṣe ó sì jẹ́ kan ní wa. So mo dúpẹ́.
Àsìkò yìí, gbogbo àwọn tá a ti kí tó wá bá wa ṣe ayẹyẹ ọjọ́ ìbí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams tó di ọmọ ọdún 51. Your Excellency, the Deputy Governor of Kogi State, representing His Excellency the Governor, we thank you very sincerely and we want you to relay our gratitude to your second half, that is the governor. We are not new to Kogi State. I've been there several times, and the former governor of Kogi State was appointed a chief in my domain. He occupied a very significant position among the patrons of chiefs in Yoruba land. One thing that we are grateful to Almighty God, the highest excellence about the best form of government among the wise lies in separation of power to prevent abuses. Strange that this principle, the Yoruba people, from time immemorial, had not only studied this, but had reduced this into practice long before the whites settled in America and before the barons exerted this through the Magna Carta in Great Britain. So we pride ourselves as the one among the black race in Africa that innovated and set up a wonderfully developed constitutional measure to run the large empire. Old Oyo was a large empire, easily the largest. Roman Empire lasted roughly from 375 years. Songhai Empire, Empire of Mali, Borno Kano Empire lasted less than 300 years. The longest serving empire in Black Africa was Oyo Empire that lasted for 600 years uninterruptedly. So we govern ourselves. The first noble in Oyo, we devised mechanism that other historians, even both indigenous and foreign, praised the ingenuity of Yoruba in devised the constitutional measure of balance of power. We did it 600 years ago. Now, what I want to relate is that the first noble in Oyo Empire are the Oyomesi, who are the Oyos who provide answer to intricate problems.
That's why they are called Oyo Mesi Ọ̀rọ̀. Following the Oyo Mesi is the Ààrẹ Ọ̀nà Kakanfò, because he occupied a distinctive place in the administration of the empire. We studied this method and we knew that cannot be a good governance or government without peace, without security. As to this, there must be a military device that the monopoly of violence must be concentrated in the government. That is what we are not having now. Malfeasance, bandits, kidnappers seem to have a monopoly of violence, even better than the state, than the federal government. That is why they are disappointed. But we Yoruba studied this. So the significance of Ààrẹ Ọ̀nà Kakanfò is the protection of the empire from internal and external aggression. Past Ààrẹ Ọ̀nà Kakanfò did this very well. I'm the only Oba Yoruba king that will appoint two Kakanfò. My first Kakanfò was MK Abiola. Now, there was confusion in Yoruba land as to who would be the Ààrẹ Ọ̀nà Kakanfò after the late Chief MK Abiola. So I had to go round the Yoruba areas of the country to see the important people, personality, that they should give me names of those they would think will be able to wear the cap. I waited for 5 years. There was no answer. Then we put to the gods, put it to the ancestors. Finally, we shortlisted those people, and the Lord fell on this able young man. He never contested. He never told the Alaafin wanted to be Ààrẹ Ọ̀nà Kakanfò. When we arrived, after the consultation in the grove of our forefathers, they said this man will be able to meet the exigencies of the time. Ẹ̀yin èèyàn wa, Ààrẹ Ọ̀nà Kakanfò tá a yàn lánàá, ó sà látúbọ̀sún jẹ́ torí jà ní sẹ̀pẹ̀tẹ̀rí ilé adébílẹ̀ yẹ ní ọmọ ẹni àfọ̀rẹ́ tó ń gbé ní lódò. Ààrẹ ń pè ọ́ dífá, tífá bá fọre táàrẹ ò fọre. Apátápìtì ọkùnrin ó jà ó mẹ́rì ẹ̀bọ̀ kò rà kò gun ọkọ rẹ̀. Tó bá fún mi lẹ́dìí ẹ̀sìn láàárọ̀ tó bá dalẹ́ a máa fi gbọ́n lẹ́nu. Òmùràn lẹ̀ òtúmọ̀ lẹ̀ tó mọ́ lálẹ́. Wọ́n nítorí kí ni ó ní baálé ilé mọ̀kùn jàjẹran lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ o, ààrẹ o, ikú ò ní pa ẹ́, àrùn ò ní ṣe ẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run ó gbóyè rẹ̀ dòkun rárá rárá. Apàlú méje pọ̀, ó ń bá gbogbo wọn jagun. Agodógbò gbọ́dọ̀ roko òrògbò tó gbọ́dọ̀ odò. Ọ̀dọ̀fin ìjàyè òdòrò lákànlú ọmọ àjàmìíràn gangan. Ẹni tá a rí ta kákó lákó ìjọ̀bọ̀, tá a rí ta kọ́kọ̀ lọ́fà. Akóbọ̀lùbọn, ó débẹ̀, ó tì wọ́n lójú, ó já wọn lápó, ó já wọn lọ́rùn, ó tì wọ́n gẹ̀rẹ̀ odò ajaga tó gàràgàgà tẹ́gùn tẹ́gùn gbogbo wọn àbíjó ló ń balùwà. Wàá bóyè rẹ̀ dùn kankan kan. Ẹni tó bá ní kó kú tí ó lọ palẹ̀ mọ́ díẹ̀ lọ́rùn ni. Kan kò ní ṣe é, ikú ò ní pa ẹ́, àrùn ò ní ṣe é. Ìta ń ṣe léde kò ní jẹ́ ìbànújẹ́ fún wa. A ní bá nínú pín ọ̀wọ̀wọ̀ tí a bá púpọ̀ ọ̀wọ̀wọ̀ kò ní lọ́wọ́ bẹ̀. Ikú ò sí lójú ẹ̀. Gbogbo wa tá a wá bí abalẹ̀ láyọ̀ lálàáfíà ara. Your Excellency, my prayer and my thoughts are always with you. May you get back to your destination in body and soul. Nothing will happen to you. Gbogbo ẹ̀tẹ́ ẹjọ́ kò ń bí man of culture, mo ti wà lórí ẹ̀ tipẹ́. Honourable Ige, ọmọ mi dáadáa ni ẹ́. Mo ti gbọ́rọ̀ gbogbo bàtà bá ń ṣe pẹ̀lú ògbọ́rọ̀. Gbogbo àwọn lọ́ba lọ́ba tẹ jókòó síbi orí adé. Òrìṣà oko pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ rẹ̀. Òrìṣà oko pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ rẹ̀. Orí adé ọba kò gbọ́dọ̀ sí dànù. Òrìṣà oko pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwò.